Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Ọ̀nà tí ẹ fi lè borí àwọn ogun yín ni láti mọ̀ kí ẹ la ojú yín sílẹ̀ kedere, kí ẹ sì mọ nǹkan tí ọ̀tá ń gbìyànjú láti ṣe, kí ẹ sì fèsì tó lòdì sí bí ó ṣe fẹ́ kí ẹ fèsì gangan. A wà nínú ogun ti ẹ̀mí, kò sí iyèméjì nípa ìyẹn. Àti pé Éfésù orí 6 ẹsẹ̀ 12 sọ pé ènìyàn àti ẹ̀jẹ̀ kọ́ ni à ń bá jìjàkadì. Ẹ kàn dúró tì mí láàárọ̀ yìí kí ẹ sì gbà mí gbọ́ nígbà tí mo bá sọ pé ipò yín kọ́ ni ìṣòro yín o. Àwọn èèyàn tí wọ́n ń rí yín lára kọ́ ni ìṣòro yín. Nǹkan kan wà lẹ́yìn ìyẹn tó jẹ́ ìṣòro náà gangan. Nígbà tí èṣù bá sì ń ṣiṣẹ́ nípasẹ̀ ẹnìkan, ẹ jẹ́ ká kàn sọ pé bóyá ó ń ṣiṣẹ́ nípasẹ̀ ẹnìkan láti gbìyànjú láti jẹ́ kẹ́ ẹ máa bínú ní gbogbo ìgbà. Ṣé ẹnikẹ́ni ní irú èèyàn bẹ́yẹn nínú ayé yín? Ó dàbí pé ẹ dìde, ẹ̀ ń gbádùn ọjọ́ yín lọ́wọ́, ló bá di yéèpà wọ́n jẹyọ. Ní gbogbo ẹ̀ bá dópin. Ọ̀nà tí ẹ fi lè borí àwọn ogun yín báyìí, ẹ gbọ́ nǹkan tí mo máa sọ. Ọ̀nà tí ẹ fi lè borí àwọn ogun yín ni láti mọ̀ kí ẹ la ojú yín sílẹ̀ kedere, kí ẹ sì mọ nǹkan tí ọ̀tá ń gbìyànjú láti ṣe, kí ẹ sì fèsì tó lòdì sí bí ó ṣe fẹ́ kí ẹ fèsì gangan. Ṣé ẹ mọ̀? Tí a bá máa dẹ́kun jíjẹ́ kí ọ̀tá ṣe àkóso wa, a lè jẹ́ ẹlẹ́rìí ńlá fún àwọn ẹlòmíràn. Ṣé ẹ mọ̀? Ọ̀tá gbìyànjú láti lò mí ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìgbéyàwó mi láti má jẹ́ kí inú Déèfù dùn. Nítorí wípé inú tèmi ò dùn, nítorí náà tí inú ẹnìkan ò bá dùn, nígbà náà ó máa rọrùn fún un láti ṣiṣẹ́ nípasẹ̀ èèyàn yẹn láti má jẹ́ kí inú àwọn ẹlòmíràn dùn rárá. Ṣùgbọ́n Déèfù ò ní jẹ́ kí n mú kí inú òun má dùn o. Ó túbọ̀ ń dunnú ní ohun yòówù tí mi ò bá ṣe. Ó sì ń bí mi nínú gidi gan ni. Fún àkókò kan, ẹ rántí pé mo ní fún àkókò kan, ṣùgbọ́n lẹ́yìn ìgbà díẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní wú mi lórí. Mo sì bẹ̀rẹ̀ sí ní rí wípé ó ní nǹkan kan tí kì í kàn ṣe pé mi ò ní nìkan, ṣùgbọ́n mi ò tí ì rí ẹnikẹ́ni tó ní. Torí pé mo dàgbà sínú ilé tó kún fún ìdàrúdàpọ̀, tí gbogbo èèyàn sì kàn máa ń dáhùn pẹ̀lú ìbàjẹ́ ọkàn sí gbogbo ìdáhùn ìbàjẹ́ ọkàn ti gbogbo àwọn yòókù. Ṣùgbọ́n ọkùnrin kan nìyí tó farabalẹ̀, tó dúró ṣinṣin, ó sì kàn máa sọ fún mi pé ṣe mọ̀, mo fẹ́ nífẹ̀ẹ́ rẹ, ṣùgbọ́n tí ò bá ní tẹ́wọ́ gbà á, kò sí nǹkan kan tí mo lè ṣe. Mo rántí ìgbà tó sọ fún mi pé ṣé o mọ nǹkan, mo ti gbìyànjú láti jẹ́ kí inú rẹ dùn, ó sì ti pinnu lóòótọ́ pé inú rẹ ò ní dùn. Nítorí náà mi ò ní gbìyànjú láti jẹ́ kí inú rẹ dùn mọ́, ṣùgbọ́n mo máa jẹ ìgbádùn ayé mi. Torí náà báyìí, kí ló máa ṣẹlẹ̀ nínú díẹ̀ nínú àwọn ìbáṣepọ̀ tí ẹ ní nísìn? Ábà, ẹ jẹ́ kí n bá yín sọ̀rọ̀ lónìí. Kí ló máa ṣẹlẹ̀ nínú díẹ̀ nínú àwọn ìbáṣepọ̀ tí ẹ ní tí ẹ bá máa ṣe ìpinnu yẹn ní òní wípé mo máa gbàdúrà fún èèyàn yẹn, mo máa fi ìfẹ́ Ọlọ́run hàn wọ́n, ṣùgbọ́n mi ò ní jẹ́ kí èṣù ṣiṣẹ́ nípasẹ̀ wọn láti jí ayọ̀ mi tí Jésù kú láti fi fún mi. Ẹ má jẹ́ kí àṣàyàn burúkú ti ẹlòmíràn ṣe ìpinnu àyànmọ́ yín. Ìyẹn tọ́ láti kọ sílẹ̀ o. Ẹ má jẹ́ kí àṣàyàn burúkú ti ẹlòmíràn ṣe ìpinnu àyànmọ́ yín. Éfésù orí 6 ẹsẹ̀ 12, kì í ṣe ènìyàn ni à ń bá jagun. Ẹgbọ́n yẹn mú, a ò jìjàkadì pẹ̀lú ènìyàn àti ẹ̀jẹ̀. Jíjìjàkadì pẹ̀lú àwọn tí a lè rí nìkan. Bí kò ṣe àwọn ẹ̀mí burúkú ojú ọ̀run, àwọn ẹ̀mí kẹ́mìí tí wọ́n jẹ́ àwọn aláṣẹ àti àwọn alágbára òkùnkùn ayé yìí. À ń jà pẹ̀lú àwọn ẹ̀mí òkùnkùn tó wà ní inú àwọn ibi àràmàǹdà ọ̀run. Báwo ni ó tún ṣe lè rí kedere sí ju ìyẹn lọ? À ń jìjàkadì pẹ̀lú ọ̀tá, ẹ̀mí èṣù. Mo sì mọ̀ pé nígbà tí a bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa àwọn iwin àti àwọn ẹ̀mí èṣù, ṣé ẹ mọ̀ wípé apá kan wà nínú wa tó kàn máa sọ pé àṣà ní láti sọ̀rọ̀ nípa ìyẹn lónìí ni. Ẹnìkan gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa rẹ̀.
Torí màá sọ fún yín pé fún ọ̀pọ̀lọpọ̀ ayé mi, kì í ṣe fún ọ̀pọ̀lọpọ̀ ayé mi torí pé mo ti gbé pẹ́ gan-an ni láti ìgbà yẹn. Ṣùgbọ́n àní títí di ìgbà tí mo ti fẹ́ẹ̀ pé 40 ọdún. Àní mò ń lọ sílé ìjọsìn lọ́sọ̀ọ̀sẹ̀, mi ò sì gbọ́ ìwàásù tó dáa kan rí nípa èṣù. Mi ò sì rò pé ìyẹn tọ̀nà. A ní láti jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé wọ́n ní ọ̀tá kan. Wọ́n sì ní láti mọ nǹkan tí ìwé mímọ́ sọ nípa Sátánì dáadáa, àti èṣù, àtàwọn iwin, àtàwọn ẹ̀mí òkùnkùn. A sì ní láti mọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe sọ nípa bí a ṣe lè dán àwọn ẹ̀mí wò, kí a sì má gba gbogbo nǹkan tí ó bá tọ̀ wá wá gbọ́. Ábà, Ọlọ́run ti fún wa ní agbára láti ní ìfòyemọ̀. Tí a bá máa gbé ayé wa nípasẹ̀ nǹkan tí à ń fi òye mọ̀ ní ọkàn wa dípò láti orí wa. A tiẹ̀ tún lè yẹra fún níní ìpalára láti ọwọ́ àwọn ẹlòmíràn tí wọ́n ń díbọ́n láti jẹ́ nǹkan kan tí wọ́n sì ń pàpà di nǹkan mìíràn. Ẹ̀ẹ̀mélòó ni ẹ kàn máa ń ní ìmọ̀lára wípé nǹkan kan ò tọ̀nà, nǹkan kan ò tọ̀nà, nǹkan kan ò tọ̀nà. Ṣùgbọ́n ẹ ò lè tọ́ka sí rárá, kò fi bẹ́ẹ̀ yé yín, ẹ ò fi bẹ́ẹ̀ ní òye nǹkan tí ó jẹ́. Torí náà ẹ tẹ̀síwájú, ẹ sì tẹ̀lé ọpọlọ yín, ẹ sì pàpà bára yín nínú wàhálà ńlá. Mo ti kọ́ láti máa fiyè sí ìyẹn, ó dàbí mo rò pé máa kàn dáwọ́ dúró ní ibí yìí, màá sì ṣọ́ra díẹ̀ sí i. Mi ò fẹ́ kí ọ̀tá lu àwọn èèyàn mọ́ láti gbìyànjú láti pa mí run. Torí náà mo lọ sílé ìjọsìn fún gbogbo àwọn ọdún yẹn. Mi ò sì mọ nǹkan tí mo rò nípa ọ̀tá, ṣùgbọ́n dájúdájú mi ò gbọ́ rí. Àní mi ò gbọ́ ìwàásù kankan rí wípé òun ni ìṣòro mi, wípé èṣù ni ó ṣiṣẹ́ nípasẹ̀ bàbá mi láti gbìyànjú láti bà ayé mi jẹ́. Àti pé òun pàápàá ṣe ìyẹn nítorí pé Ọlọ́run mọ̀ wípé torí pé mo ní ìpè kan lórí ayé mi tí Ọlọ́run sì pinnu láti lò mí. Torí náà láti àkókò náà gangan tí mo ti la ojú ọmọ tuntun mi yẹn, èṣù wà níbẹ̀ tó ń gbìyànjú láti bà mí jẹ́. Orúkọ mi àkọ́kọ́ kì í ṣe Joyce, Pauline ni. Pauline Joyce sì túmọ̀ sí oníwàásù kékeré pẹ̀lú ẹ̀mí aláyọ̀. Nítorí náà bàbá mi tó sọ mí lórúkọ kò mọ̀ wípé bó tilẹ̀ jẹ́ pé wọ́n ń fipá bá mi lò pọ̀ ní gbogbo ìgbà tí wọ́n bá pè mí, wọ́n ń sọ pé oníwàásù kékeré pẹ̀lú ẹ̀mí aláyọ̀. Ṣé ẹ sì mọ nǹkan, mo ní ẹ̀rí tó tóbi jùlọ tí ẹ lè ní, mo dẹ̀ sì wà ní ibí yìí. Àmín. Bẹ́ẹ̀ sì ni ẹ̀yin náà pẹ̀lú. A sì ń kẹ́kọ̀ọ́ ní ojoojúmọ́ ni. Ní ojoojúmọ́ sì rèé, mo fẹ́ gbọ́n sí kí n gbọ́n sí, mo sì fẹ́ mọ àwọn iṣẹ́ ọ̀tá dáadáa àti dáadáa sí i. Mi ò mọ̀ pé ọ̀tá ló ń ṣiṣẹ́ nípasẹ̀ bàbá mi, nítorí náà mo há sí ọwọ́ ọ̀tá gangan. Bàbá mi pa mí lára, mo sì lo ayé mi láti kórìíra wọn. Nǹkan tí mo ní láti ṣe ni láti kórìíra èṣù. Kí n sì kọ́ bí mo ṣe lè dojúkọ padà. Mi ò sì lè dojúkọ padà nípa kíkórìíra bàbá mi àti níní ìkorò. Kí n sì dá gbogbo àwọn ọkùnrin lẹ́bi fún nǹkan tí bàbá mi ṣe fún mi. Ábà, ṣé ẹ̀ ń rí ìlànà náà? Ọ̀nà tí ẹ fi lè dojúkọ padà ní kí ẹ ṣe nǹkan tí ó lòdì sí nǹkan tí ó fẹ́ kí ẹ ṣe gangan. Òun ni láti dáríjìn àti láti ran àwọn èèyàn lọ́wọ́ tí ó ṣeé ṣe fún yín láti ràn lọ́wọ́. Bí ẹ ṣe lè dojúkọ ọ̀tá padà nìyẹn. Ṣíṣe nǹkan tó lòdì sí nǹkan tí ó fẹ́ kí ẹ ṣe gangan. Mò ń dojúkọ ọ̀tá padà báyìí ní gbogbo ìgbà tí mo bá gun òkè níbí yìí tí mo sì la ẹnu mi. Mo sì lè sọ fún yín pé inú rẹ̀ ò dùn nípa èní. Ṣé ẹ gbọ́? Gbogbo ìgbà tí ẹ bá dáríjì ẹnìkan tó bá pa yín lára, ẹ̀ ń ti ilẹ̀kùn pamọ́ ojú èṣù ni o. Gbogbo ìgbà tí ẹ bá ní àǹfààní láti dúró sínú ìkorò àti ìbínú tí ẹ sì kọ̀ láti ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n dípò bẹ́ẹ̀ bóyá ẹ gbàdúrà fún ẹni yẹn tàbí ẹ mọ̀ọ́mọ̀ lọ ràn wọ́n lọ́wọ́, orí mi o, èṣù kàn ní ìfaraya ni o. Jésù bá Sátánì wí, kì í ṣe àwọn èèyàn. Mátíù orí 16 ẹsẹ̀ 21. Láti ìgbà náà lọ ni Jésù ti bẹ̀rẹ̀ sí máa fi hàn àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé dandan ni kí òun lọ sí Jerúsálẹ́mù, kí òun jìyà púpọ̀ lọ́wọ́ àwọn àgbà àti àwọn olórí àlùfáà àtàwọn amòfin, àti pé kí wọ́n pa òun, ṣùgbọ́n ní ọjọ́ kẹta a ó jí òun dìde. Torí náà báyìí Jésù kàn ń gbìyànjú láti ṣàlàyé nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ni. Nǹkan tí ó máa ṣẹlẹ̀ ní Pétérù bá pè sí ẹ̀gbẹ́ kan láti bá a sọ̀rọ̀ níkọ̀kọ̀. Ó sì bẹ̀rẹ̀ sí ní bá a wí, ó sì tún fún un ní àmọ̀ràn. Ṣé ẹ lè wòye iye ìgbéraga àti iye ìwà òmùgọ̀ tí ẹ ní láti ní láti ṣe ìyẹn? Ṣùgbọ́n ṣé ẹ rí, bó tilẹ̀ jẹ́ pé Pétérù nífẹ̀ẹ́ Jésù, bó sì tilẹ̀ jẹ́ pé ó máa jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ńlá, ó ní àìpéye kan eléyìí tí ọ̀tá lè ṣiṣẹ́ lé lórí. Àìpéye rẹ̀ sì ní ìgbéraga Àti ẹ̀rù. Ẹ sì lè rí yẹn nínú àwọn ìṣẹ̀lẹ̀ mìíràn nínú Bíbélì. Nígbà tí ó sẹ́ Kristi, ó jẹ́ nítorí ẹ̀rù. Mi ò mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ọkàn Pétérù ní pàtó, ṣùgbọ́n mo ní ìmọ̀lára wípé díẹ̀ nínú rẹ̀ jẹ́ tó bá ti fẹ́ jẹ ìyà tí a sì wà pẹ̀lú rẹ̀. A jẹ́ pé ìyẹn túmọ̀ sí pé àwa náà lè wà nínú ewu. Ohunkóhun tí kò bá rò dájúdájú kò rí àwọn nǹkan ní ọ̀nà tó tọ̀nà. Torí náà ó sọ pé rárá, eléyìí ò gbọdọ̀, rárá rárá, eléyìí ò yẹ, eléyìí ò gbọdọ̀ ṣẹlẹ̀ o. Ká ní Jésù tẹ́tí sí Pétérù ńkọ́? Àbà, èèyàn mélòó ni ẹ ti tẹ́tí sí tó jẹ́ pé bóyá wọ́n ti jẹ́ kí ẹ tàsé àyànmọ́ yín? Rárá rárá, ẹ yá kúkú gbàgbé ìyẹn, ẹ ò lè ṣe yẹn o. Rárá rárá, ṣé ẹ mọ̀, ẹ ò ní ẹ̀bùn àti tálẹ́ǹtì náà fún ìyẹn. Nígbà tí Ọlọ́run kọ́kọ́ pè mí láti wàásù, mo jẹ́ ọ̀rẹ́ pẹ̀lú ẹgbẹ́ àwọn èèyàn kan tó. Àní a wá látinú àṣà àti ìpìlẹ̀ kan níbi tí àwọn obìnrin ò ti kí ń ṣe ìyẹn. Ṣé ẹ rí, mi ò mọ̀ pé Ọlọ́run lè lo àwọn obìnrin, torí náà mo kàn gba nǹkan tó sọ gbọ́. Mo sì bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tí mo rò pé ó sọ fún mi pé kí n ṣe. Àti pé ẹnìkan sọ fún mi, tàbí ẹgbẹ́ àwọn obìnrin kan ni. Ẹnìkan sọ fún wa pé ó sọ wípé ó rò wípé ní ọjọ́ kan ó máa níkan nínú àwọn iṣẹ́ ìránṣẹ́ tó tóbi jùlọ nínú ayé tí obìnrin ń darí. Ìyẹn ò ṣeé ṣe o. Nǹkan tó sọ nìyí, a ti ń sọ̀rọ̀ nípa ẹ̀ pẹ̀lú irú èèyàn tó sì jẹ́, ìyẹn ò kàn lè ṣeé ṣe ni. Bí mo ṣe sọ, mo sì wà níbí o. Ẹ ṣe mọ̀ nǹkan. Ní tòótọ́ wọn ò gbìyànjú láti hùwà burúkú sí mi. Ọ̀tá ló ń ṣiṣẹ́ nípasẹ̀ àwọn èrò inú ẹran ara wọn tó ń gbìyànjú láti jẹ́ kí n gbàgbọ́ wípé mi ò tọ̀nà rárá fún iṣẹ́ náà àti wípé Ọlọ́run ò pè mí. Ṣé ẹ rí, Sàtánì máa ṣiṣẹ́ nípasẹ̀ àwọn ènìyàn. Torí ẹ̀ ni ẹ ṣe kì í ṣe pé a ò fẹ́ tẹ́tí gbọ́ àwọn èèyàn o. Ṣùgbọ́n ẹ ní láti kọ́kọ́ tẹ́tí gbọ́ Ọlọ́run. A gbọ́dọ̀ ṣe ìgbọ́ràn sí Ọlọ́run dípò ènìyàn. Ẹ má tàsé àyànmọ́ yín nítorí pé ọ̀tá ń ṣiṣẹ́ nípasẹ̀ ẹlòmíràn tó ń gbìyànjú láti sọ nǹkan tí ẹ ò lè ṣe àti nǹkan tí ẹ ò jẹ́ àti nǹkan tí ẹ ò ní jẹ́ láéláé. Ẹ̀yin ẹ tẹ́tí gbọ́ Ọlọ́run tó sọ pé mo lè ṣe ohun gbogbo nípasẹ̀ Kristi, ẹni tó ń fún mi lókun. Ọlọ́run sì sọ fún Sọ́ọ̀lù pé nígbà tí ìfàmì òróró bá bọ́ sí orí rẹ̀, ó máa yí padà sí ọkùnrin mìíràn. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Ohunkóhun tẹ́ bá jẹ́ nípa ti ara nígbà tí ìfàmì òróró Ọlọ́run bá bọ́ sórí yín, ẹ lè di ìṣẹ̀dá tó yàtọ̀ pátápátá. Ẹsẹ̀ 23, ṣùgbọ́n Jésù yí padà, ó sọ fún Pétérù pé, kóra rẹ kúrò níwájú mi, Sàtánì. Ṣé ẹ̀ ń rí eléyìí? Ò ń dí mi lọ́nà, ohun ìkọ̀sẹ̀ àti ohun ìdènà ni ó jẹ́ fún mi. Nítorí o kò ro nǹkan tí kò bá ìṣẹ̀dá Ọlọ́run mu. Tí èèyàn ní òun rò. Pétérù kìíní orí 5 ẹsẹ̀ 8. Ẹ ṣọ́ra, ẹ ní ìwọ̀ntúnwọ̀nsì. Ẹ ṣe gírí, ó túmọ̀ sí pé kẹ́ ẹ mú lọ́kùnkúndùn. Ẹ dira yín gírí ní gbogbo ìgbà. Èṣù tí í ṣe ọ̀tá yín ń rìn káàkiri bí kìnìún tí ń bú ramúramù. Ó ń wá ẹnìkan tí yóò gbá mú, tí yóò sì pa jẹ. Orí mi o. Gẹ́gẹ́ bí kìnìún ṣe máa ń rìn káàkiri ní alẹ́ tó ń wá ẹran tó máa pa jẹ. Jésù ni kìnìún ẹ̀yà Júdà. Sàtánì sì ń wá tó ń bú ramúramù bí kìnìún. Ó ń wá ẹnìkan tó máa pa jẹ. Gbogbo èèyàn ní láti ṣe ìpinnu ní ọkàn wọn lónìí wípé kò ní jẹ́ èmi. Kò ní jẹ́ èmi rárá o. A gbọ́dọ̀ kọ́ bí a ṣe lè gbé pẹ̀lú ìṣọ́ra díẹ̀ sí i. Ẹ ṣe kiri, Bíbélì ní ẹ máa ṣọ́ra kẹ́ sì máa gbàdúrà. Ká máa ṣọ́ra ká sì máa gbàdúrà. Ní kété tẹ́ bá ti ní ìmọ̀lára pé ìlara ń gbìyànjú láti wọ inú ọkàn yín, ẹ gbọ́ nípa ìbùkún kan láti ọ̀dọ̀ ọ̀rẹ́ kan, bóyá ọ̀rẹ́ kan tí ẹ ṣe mọ̀ ẹ́ nífẹ̀ẹ́ wọn pẹ̀lú ìfẹ́ Ọlọ́run, ṣùgbọ́n ẹ ò fi bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ wọn lọ títí. Ẹ̀yin mélòó lẹ ní irú ọ̀rẹ́ bẹ́ẹ̀ yẹn ó dàbí? Àti pé wọ́n rí nǹkan kan gbà tí ẹ̀yin ti fẹ́ gbà láti ìgbà pípẹ́ tí ẹ ò dẹ̀ sì ní nǹkan náà. Ẹ sì ní ìmọ̀lára ìlara yẹn tó ti ń bẹ̀rẹ̀ sí ní ru jáde àti bí ìwà ìkórìíra kan bákan. Ẹ ṣe mọ̀, lójú ẹsẹ̀ níbẹ̀ yẹn tẹ́ bá ní àkíyèsí ìgbà yẹn ló yẹ kẹ́ ẹ sọ pé rárá.
Mo takò ọ́, Sátánì. O ò ní fún mi ní ìwà burúkú o. Inú mi dùn fún wọn. Ọlọ́run, mo sì dúpẹ́ lọ́wọ́ rẹ pé o bùkún wọn. A ní láti takò, a ò kàn lé. Jẹ́ kí àwọn nǹkan wọ̀nyí ṣẹlẹ̀. Éfésù orí 5 ẹsẹ̀ 15 sọ pé nítorí náà ẹ ṣọ́ra bí ẹ ti ń hùwà. Ta ni àwọn ọ̀rẹ́ yín? Irú àwọn èèyàn wo ni ẹ̀ ń bá rìn? Ṣé àwọn tí wọ́n máa ń jẹ́ kí ẹ dára sí i ni ẹ̀ ń bá rìn? Tàbí àwọn tí wọ́n máa ń fà yín wá sílẹ̀? Ṣé àwọn tí wọ́n máa ń tì yín sínú ẹ̀ṣẹ̀ ni ẹ̀ ń bá rìn? Báwo ni tí ẹ bá ń bá àwọn tí wọ́n máa ń ru yín sókè, tí wọ́n máa ń gbé yín ga, tí wọ́n ń pè yín níjà, tí wọ́n sì ń sọ yín di èèyàn dáadáa rìn? Nígbà tí ẹ bá wà ní àyíká wọn, ẹ fẹ́ ṣe dáadáa sí, ẹ fẹ́ hùwà rere sí, ẹ fẹ́ ní àwọn ìwà tó dáa sí, ẹ fẹ́ jẹ́ ọmọlúàbí sí i. Ẹ lè yí ọ̀pọ̀lọpọ̀ nǹkan padà nínú ayé yín nípa kíkàn wà ní àyíká àwọn èèyàn tó dára. Sátánì ń dúró dè wá láti ṣí ilẹ̀kùn kan. Ó kàn máa dúró, ó sì máa máa ṣiṣẹ́ fún wa láti ṣí ilẹ̀kùn kan sílẹ̀. Éfésù orí 4 ẹsẹ̀ 16 àti 17. Nígbà tí ẹ bá ń bínú, ẹ má ṣẹ̀. Ẹ jẹ́ kí a ka ìyẹn dáadáa. Kò sọ wípé bíbínú jẹ́ ẹ̀ṣẹ̀ o. Ó sọ pé nígbà tí ẹ bá ní ìmọ̀lára ìbínú, ẹ má dẹ́ṣẹ̀. Ìbínú jẹ́ ìmọ̀lára ìṣẹ̀dá. Nígbà tí ẹnìkan bá pa yín lára, ẹ máa ní ìmọ̀lára ìbínú. Ṣùgbọ́n kókó ibẹ̀ ni wípé a ní ìṣàkóso náà, ìkóraẹni níjàánu náà gẹ́gẹ́ bí ẹ̀bùn láti ọ̀dọ̀ Ọlọ́run. Níbi tí a ò nílò láti fèsì gẹ́gẹ́ bí ó bá ṣe ń ṣe wá. Bí ẹ bá bínú, ẹ má dẹ́ṣẹ̀. Ẹ má jẹ́ kí ìbínú yín, inú fùfú yín mú yín dẹ́ṣẹ̀. Ẹ má jẹ́ kí òòrùn wọ̀ bá yín nínú ìbínú. Lọ́rọ̀ kan, ẹ wò mí nígbà tí mo bá sọ eléyìí fún yín. Ẹ má lọ sùn pẹ̀lú ìbínú. Irú àǹfààní tí ọ̀tá ní lórí wa ò ṣeé sọ nígbà tí a bá lọ sùn pẹ̀lú ìbínú. Tẹ́ bá lọ sùn pẹ̀lú ìbínú, ẹ máa jí pẹ̀lú ìbínú ni. Ọjọ́ mìíràn sì máa bàjẹ́. Àwọn díẹ̀ nínú yín ti ń lọ sùn pẹ̀lú ìbínú fún 20 ọdún. Àkókò sì ti tó fún ìyípadà ní ibí yìí lónìí. Àmín. Àkókò ti tó fún yín láti mọ̀ wípé ohunkóhun tí ẹnikẹ́ni ìbá ṣe sí yín, bíbínú sí wọn kò ní yanjú ìṣòro náà o. Àwọn sì kọ́ ní ìṣòro náà gangan lóòótọ́. Wọ́n jẹ́ ẹnìkan tí a tàn jẹ, ọ̀tá sì ń lò wọ́n láti fi dí ọ̀dọ̀ yín. Báyìí ṣe rí, ìyẹn ò túmọ̀ sí wípé wọn ò ní gba ojúṣe fún ìwà wọn o. Ìyẹn ò túmọ̀ sí wípé ṣé ẹ mọ̀ a ò. Ẹ kì í ṣe ẹ̀bi rẹ̀, èṣù ló kàn ń lò ọ́. Bẹ́ẹ̀ ni ẹ̀bi wọn ni, nítorí pé ìkọ̀ọ̀kan nínú wa ló ní ojúṣe láti kọ́ ọ̀rọ̀ Ọlọ́run kí á sì má jẹ́ kí ọ̀tá lò wá. Ṣé ẹ gbọ́? Ṣùgbọ́n bóyá nǹkan tí a ní láti máa ṣe lónìí dípò kí a máa bìkítà gidi nípa ẹni tí ọ̀tá ń lò láti gbá wa mú. Ẹ jẹ́ ká rí i pé ọ̀tá ò lo àwa láti dé ọ̀dọ̀ ẹlòmíràn. Ó dá mi lójú pé ọ̀tá ti lò mí láìmọye ìgbà láti pa àwọn ènìyàn lára. Ṣé ẹ mọ̀, àwọn èèyàn lè má rántí gbogbo nǹkan tí ẹ bá sọ sí wọn, ṣùgbọ́n máa sọ nǹkan kan tí wọ́n máa rántí fún yín, wọ́n máa rántí bí ẹ ṣe hùwà sí wọn ní gbogbo ìgbà. A sì ní àǹfààní bóyá láti jẹ́ kí Ọlọ́run ṣiṣẹ́ nípasẹ̀ wa tàbí láti jẹ́ kí ọ̀tá ṣiṣẹ́ nípasẹ̀ wa. Ọlọ́run náà ń wá àwọn ènìyàn tí ó lè lò. Éfésù orí 5 ẹsẹ̀ 15, nítorí náà ẹ ṣọ́ra bí ẹ ti ń hùwà. Ẹ hùwà bí ọlọ́gbọ́n. Ẹ má jẹ́ kí òòrùn wọ̀ bá ìbínú yín. Éfésù orí 4 ẹsẹ̀ 27, ẹ má ṣe fi ààyè gba èṣù. Ẹ má fún un ní irú àǹfààní yẹn. Ó dáa báyìí. Ìjàkadì ti ẹ̀mí ni ìjàkadì tí à ń jà, kìí ṣe ti ara. Ọ̀pọ̀lọpọ̀ nínú rẹ̀ sì máa ń ṣẹlẹ̀ nínú ọkàn yín. Nítorí náà, torí ẹ̀ ni mo ṣe máa ń sọ̀rọ̀ púpọ̀ nípa ojú ogun ti ọkàn. Ọkàn dàbí ojú ogun kan tí a ti máa ń borí tàbí pàdánù àwọn ogun wa. Ọlọ́run fẹ́ kí a sọ àwọn ọkàn wa di ọ̀tun pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ rẹ̀. Ṣùgbọ́n ọ̀tá fẹ́ parọ́ fún wa kí ó sì jẹ́ kí a gba àwọn irọ́ yẹn gbọ́. Nígbà náà á wá kọ́ àwọn odi ńlá sínú ọkàn wa. Odi ńlá sì jẹ́ ibi tí ọ̀tá máa ń gbé ihò sí tó sì máa ń sápamọ́ sí. Ṣé ẹ mọ̀ pé mo lè sọ fún yín kí ẹ sì mọ̀ ní tòótọ́ pé òótọ́ ni mo sọ wípé ọ̀pọ̀lọpọ̀ yín ń jókòó sí ibí yìí lónìí, ẹ sì ń gba àwọn irọ́ gbọ́. Ẹ gba àwọn nǹkan gbọ́ nípa ara yín. Ẹ gba àwọn nǹkan gbọ́ nípa ìgbà àtẹ̀yìnwá yín tàbí ọjọ́ ọ̀la yín. Ẹ tiẹ̀ tún lè gba àwọn nǹkan gbọ́ nípa Ọlọ́run tàbí àwọn ẹlòmíràn tí kò gbà pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run rárá àti rárá. Ṣùgbọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan ò tiẹ̀ kí ń kọbi ara sí àwọn èrò tiwa tó láti rí i wípé àwọn gangan ni ọ̀tá wa. Ábà.
Kí ni ẹ ti ń ronú nípa lónìí látàárọ̀? Àwọn díẹ̀ nínú yín ti ń ro nǹkan tó dáa, ṣùgbọ́n àwọn díẹ̀ nínú yín ò ṣe bẹ́ẹ̀. Ìjàkadì ni. Kọ́ríńtì kejì orí 10 ẹsẹ̀ 4 dé 5, àwọn ohun ìjà wa kì í ṣe ti ayé, ìyẹn ẹran ara àti ẹ̀jẹ̀. Ṣùgbọ́n wọ́n lágbára níwájú Ọlọ́run tí a lè fi wó ìlú olódi. Níwọ̀nba ìgbà tí a bá ń bi gbogbo ìyàn jíjà lórí èké ṣubú àti gbogbo ìdínà tí ó bá gbórí sókè tí ó lòdì sí ìmọ̀ Ọlọ́run. A sì mú gbogbo èrò ọkàn ní ìgbèkùn kí ó lè gbọ́ràn sí Kristi lẹ́nu ẹni ìfàmì òróyàn. Torí náà gbogbo èrò gbọ́dọ̀ wá sábẹ́ ìtẹríba ti Kristi Jésù. Ẹ ní àṣẹ gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ní Jẹ́nẹ́sísì, Ọlọ́run fún ènìyàn ní àṣẹ. Ó sọ fún pé kó ṣe àkóso ayé, ó sì fún ní àṣẹ lórí ohun gbogbo yòókù tí ó ti dá. Nígbà tí Ádámù dẹ́ṣẹ̀, ó fi àṣẹ náà tí Ọlọ́run ti fi fún un lé ọ̀tá lọ́wọ́. Jésù ti wá gbà padà fún wa. Ṣùgbọ́n ó máa ń ṣiṣẹ́ fún àwọn tí wọ́n bá gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́ nìkan, tí wọ́n sì ṣetán láti gbé ìgbésẹ̀ ìgbàgbọ́, kí wọ́n sì jẹ́ ẹni tí Ọlọ́run fẹ́ kí wọ́n jẹ́. Mi ò ní jẹ́ kí èṣù darí ayé mi. Mi ò ní jẹ́ kí ó ba ayé mi jẹ́. Mo máa jẹ́ gbogbo nǹkan tí Ọlọ́run fẹ́ kí n jẹ́. Mo sì máa kọ́ àwọn èèyàn púpọ̀ tó bá ṣeéṣe fún mi láti kọ́ ní òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀yin náà sì máa ṣe nǹkan kan náà. Lúùkù orí 10 ẹsẹ̀ 19, ìkan nínú àwọn ẹsẹ̀ Bíbélì tí mo fẹ́ràn jùlọ. Kíyèsí, mo ti fún yín ní àṣẹ àti agbára. Kíyèsí, mo ti fún yín ní àṣẹ àti agbára láti tẹ ejò àti àkekèé mọ́lẹ̀. Mo tún fún yín ní àṣẹ ojúkorojú àti ipá lórí gbogbo agbára tí ọ̀tá ní níkàáwọ́ rẹ̀. Kò sì sí ohunkóhun tí yóò pa yín lára. Ó dà, ṣùgbọ́n báyìí, ẹ jẹ́ ká wo eléyìí dáadáa sí i. Ọlọ́run ti fún wa ní àṣẹ àti agbára. Sátánì ní agbára nìkan. Kíyèsí, mo ti fún yín ní àṣẹ àti agbára lórí gbogbo agbára tí ọ̀tá ní níkàáwọ́ rẹ̀. Ọ̀tá ò ní àṣẹ ògidì kankan nítorí pé Jésù gba gbogbo àṣẹ rẹ̀ ní ọwọ́ rẹ̀. Ṣùgbọ́n à ń fún ní àṣẹ tí a bá gba àwọn irọ́ rẹ̀ gbọ́. Tí a ò bá mọ ẹni tí a jẹ́ àti pé ẹni tó tóbi jùlọ ń gbé inú wa. Nítorí èyí ni ọmọ Ọlọ́run ṣe wá kí ó lè pa àwọn iṣẹ́ èṣù run. Gbogbo yín ẹ sọ kí ẹ sì sọ bí ẹni pé ẹ ò fi ṣeré pé èṣù ò ní àṣẹ lórí mi. Ẹ̀yin mélòó ni ẹ rò wípé eléyìí dáa fún yín lónìí? Àwọn ìjàkadì máa wà ní gbogbo ìgbà nínú ayé yìí, ṣùgbọ́n ìròyìn ayọ̀ náà ni wípé ẹ lè dúró nínú ìṣẹ́gun pẹ̀lú Jésù. Ẹ fi ẹni tí ọ̀tá yín jẹ́ gangan sí ọkàn kí ẹ sì jà padà pẹ̀lú ohun ìjà ti ẹ̀mí tí Ọlọ́run ti fi fún wa. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.